Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ Nàìjíríà dáadáa. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi, pàápàá jùlọ lórí èdè Nàìjíríà tá a wà. Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí o. Pàápàá jùlọ, ṣe mọ̀ pé láti ìgbà tí mo ti ń sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì ni mo ń address sí, because níbi tá a wà yìí yìí, kólúkálukú kó di ọmú ìyá ẹ̀ mú ni. Ọmọ Yorùbá, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi o, torí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn lábẹ́ ààrẹ Ahmed Bọ́lá Tinubu kò ń ṣe tó bójúmu fún àwọn ọmọ Yorùbá. Bàbá Jagaban, President Bọ́lá Ahmed Tinubu, President of Nigeria, Bàbá Tinubu, kí ló ṣe yín tí ẹ̀ ń hùwà bẹ́ẹ̀ tí ẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe? Bàbá Tinubu, láti ìgbà tí ẹ ti wọlé, tẹ́ ti jẹ President of Nigeria, gbogbo ohun tẹ́ ń ṣe, àwa ta jẹ́ ojúlówó ọmọ yín tẹ́ lè bí lọ́mọ, ẹ̀ ń dojú tì wá. Ojú gbà mí tì fún yín fún àwọn nǹkan tí ẹ tọwọ́ bọ̀ pẹ̀lú àwọn tẹ́ ń yàn sí ipò oríṣiríṣi. Bàbá Tinubu, ẹ̀yin lẹ yan Akpabio as the Senate President. Tó hàn bá sọ fún yín, 800 million Akpabio kó jẹ ní Rivers o. Akpabio wà nú àwọn tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n by now o, tá a bá ní ìlú tó lófin tó fi múlẹ̀. In other words, ó lè l'Akpabio. Ẹni tó bá lè jí owó ìlú ẹ̀, àwọn èèyàn ẹ̀, owó tó yẹ kó fi ṣe nǹkan rere fún àwọn èèyàn ẹ̀ tó kó jẹ, tí ẹ̀yin wá tún wá gbé ẹgbẹ́ ipò tó tóbi rabata rabata bẹ́ẹ̀ yẹn ẹgbẹ̀rẹ̀ lọ́wọ́, ẹ̀rí pé ẹ̀ ń bójú ara yín jẹ́. Ó mì ní pé ẹjọ́ ń flock together nìyẹn, five and six, torí àwọn èèyàn náà ròyìn ẹ̀yin náà o nígbà tẹ́ jẹ́ governor, gbogbo àràkàrà tẹ́ dá ní Lagos State, ṣùgbọ́n kò sẹ́ni tó lè mú yín sí. Ta ló lágbára Jagaban? Kán wá mú yín sí, kẹpẹ MC Olúọmọ sí wọn, kẹpẹ àwọn Koko Zaria. Ìyẹn ti fi gògò fún èèyàn kan lórí, kò sẹ́ni tó ti lọ arrest ẹ̀. Àwọn tẹ́ fẹ́ máa kó sí inú position, ṣé ká sọ pé conglomerates of thieves and rogues, people without integrity, òun lè ń kó sínú ìjọba tiyín? Nígbà tán vote fún yín tẹ́lẹ̀yìn ló kàn, àwọn èèyàn rò pé messiah lè fẹ́ wá jẹ́. Ẹ dẹ̀ ń fi igi, ẹ fi ń gun ojú wa. Ẹ̀yin kan náà lẹ mú Gbàjàbíàmílà, Fẹ́mi Gbàjàbíàmílà, tẹni Secretary of State, Secretary of State tí ló ń fọmọ lórí, kò sí security, kò advice yín nǹkan tẹ́ máa ṣe. Ẹgbẹ́ Ìyálájẹ́ of Lagos, ẹgbẹ́ lọ́mọ yín lọ́wọ́. Ṣé táwọn èèyàn tó ní ọpọlọ tó bá wò wọ́n ní mọ̀ pé nepotism ló ń pè yẹn? Àbọ̀mọ yín qualify láti wà ń bẹ̀? Ẹ sọ di Tinubu and family. Ṣé ẹ̀yin lẹ́nu ìlú? Ẹ̀yin nìkan lẹ́nu ìlú? Tẹ́ ẹ̀ bá gbé fáwọn ọmọ yín, tẹ́ ẹ̀ gbé fún àwọn olè, pack of thieves, ẹ gbé fáwọn tó ń kiss ass yín, àwọn tó ń edge yín on, kẹ́ máa ṣe pálapàla, rádaràda, rédèrèdè. Ẹ tún wá ṣe yẹn tán, kìí tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn yín tí gbogbo òyàn ń fẹnu kùn yín. Ìdúmọ̀ ẹ sọ pọ́lẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ wà l'APC o, ẹnì kan sáré yọ, ẹ̀ ń yọ whip yín nínú party yín tó yẹ pé òun ló yẹ kó máa fún yín ní checks and balances, kó máa sọ fún yín ibi tẹ́ ti ṣiṣẹ́. Ó dẹ̀ gbẹ́nu ẹ̀ sókè, ó sọ pé ibi báyìí báyìí báyìí, nǹkan báyìí báyìí lẹ̀ ń ṣe tóun ò fẹ́. Ẹnì kan yọ. Ẹ ṣáà ń lo agbára yìí ṣá, agbára yìí ṣáà ń gún yín ṣá. Tẹ́ bá jẹ́ president, ṣọlọ́hún ní yín ni, bàbá Tinubu? President ń fi ọgbọ́n òye títa rẹ̀ àti tàwọn èèyàn, ó fi ń tún lù ṣe ni. Gbogbo agbára tí yín, bàbá Tinubu, ẹ fi ń ba nǹkan jẹ́ ni.
Ẹ fi ń ba nǹkan jẹ́ ni. Tọ́lọ́run bá gbé yín sí orí àpèrè yín, tẹ́ bá ṣì lò, Ọlọ́run á gbà lọ́wọ́ yín, á gbé yín kó ń bẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, àtàtíkù ni àti El-Rufai tẹ́ gbé pọ̀n, wọ́n ti padà lọ bá bàbá Buhari tẹ́ gbé wá lọ́dún 8, tẹ́ fi 35 billion ọmọ Nàìjíríà, ọmọ Èkó, ọmọ Yorùbá tẹ́ fi gbé wọlé. Wọ́n ti ń dìtẹ̀ bọ́n ṣe máa lé yín. Ẹ tí ì lo ọdún kan lọ́n ti ń forí korí báwọn ṣe máa bàjọba yín jẹ́. Ṣe máa bá wọn wí? Ẹ lè bá wọn wí, torí pé yín ọlẹ́yin gangan fún ara yín, ẹ wà nú àwọn tó gbé placard jáde, ẹ gbé placard jáde pé ìjọba Jonathan kò ṣiṣẹ́ fún Nàìjíríà. Ṣé ìjọba tí yín ń ṣiṣẹ́ ń sìn? Ebi ń pa wọ́n gba Jonathan, but àwọn èèyàn kú o, àwọn èèyàn ò ta ọmọ wọn o, àwọn èèyàn lọ fi ọmọ wọn ṣe ritual kan lóró o. Nígbà tí yín, less than 2 years, àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ tó kù ní Nàìjíríà, ebi ń pa wọn, náà ń pariwo. Ẹ wá ní agbára, ẹ ní ọgbọ́n, ẹ ní òye, ẹ gbé àwọn Gbàjàbíàmílà sẹ́yìn, ẹ láwọn Kàdóso ní CBN, ẹ ń kó 90 billion jáde fáwọn kọ́kọ́ lọ sí Mọ́kà lọ gbàdúrà. Ṣé àdúrà náà gbà lórí yín sìn àbó gbà lórí ìlú tẹ wà lórí àpèrè ẹ̀? 90 billion, bàbá Tinubu akọ hospital ó kéré pọ̀ jù sí state márùn, 90 billion. Àwọn tẹ wá kó fún náà, investment wo ló mú wálé? Business industry wo ló dálẹ̀? Bàbá Tinubu, ṣáà ń ṣe owó yìí mọ́kùmọ́kùn, ẹ̀ ń ṣe bí ẹni pé ọmọ olówó, ọlọmọ ọlọ́lá nìyẹn, ẹ̀ ń náwó Nàìjíríà bí ẹlẹ́dà. Ẹ dẹ̀ rí àwọn tí ebi ń pa, ẹ rí àwọn àgbẹ̀ tí Fúlàní tó ń lọ sínú oko wọn tó ń bàjẹ́, ẹ fún wọn ní security. Ẹ fi 90 billion ra sophisticated weapons láti deter àwọn ọmọ Boko Haram, àwọn Miyetti Allah, àwọn herdsmen kan yé wọnú oko àwọn ọ̀bátan yín. Ẹ ṣáà ń ṣe gbogbo ẹ̀ mùkùnmùkùnmùkùn. Even Jésù Olùgbàlà, nígbà tó wọnú tẹ́ḿpìlì lọ, tó rí àwọn tó ń exchange owó, tó ń ṣe pálapàla, ó yẹgba tí wọ́n ló da gbogbo ẹ̀ nù. Instead kẹ́yìn débẹ̀ kẹ́ lọ fọ́ gbogbo ẹ̀, ẹ tó ń kó àwọn olè wọlé ni. Olè làpá bí o, president of senate yín o, wọ́n lọ jẹ 800 million under yín, kò sẹ́ni tó lè prosecute ẹ̀. Fẹ́mi Gbàjàbíàmílà ńkọ́? Níbo ló ti rí 100 million tó fi ń ra mọ́tò? Ṣé iṣẹ́ tó ń ṣe ní Nàìjíríà yẹn náà láàrin ọdún 2 3 òun ló fi ń ra kínní? Àdẹ̀mọ́ tó ṣe l'Amẹ́ríkà, ṣebí lọ́ọ̀yà ni, àmọ́ tó ṣe gbogbo ọpọlọ tiẹ̀ kò jókòó kó gbé wá bá yín pé amalgamation of 1914 ó ti expire. Bàbá wa, ẹ jẹ́ kí n kọ kíní jáde sí àwọn amúnisìn London, àwọn Bìrìtìkó tán so irun wájú pọ̀ mọ́ tẹ̀yìn. Lọ́yà my foot. Bàbá Tinubu ń gbàtẹ́ wá tún wá ṣèyẹn paríparí, ẹnu ń kùn yán, fẹ́ jáde, wọ́n fẹ́ ṣe massive rally. Ẹni kan má ṣe ẹ̀dá ministry lẹ̀ fún àwọn Fúlàní. So ẹ̀yin mọ̀ yìí pé ó yẹ kẹ́ dá ministry lẹ̀ fún wọn, but ẹ kò yẹ kẹ́ wá security fún àwọn àgbẹ̀ tó ń pa lójoojúmọ́, tó ń fi màálùú jẹ oko millions wọn. Ẹ bá wọn wá security. Gbogbo ohun tí Fúlàní ṣáà ní kẹ́ máa ṣe ṣá lẹ́ ń ṣe bí mugun bẹ́ẹ̀ ni pé ẹ̀ mọ̀ ń tẹ́ ṣe, ẹ dàbí ẹ oníkòmọkòtọ̀. Ẹ dẹ̀ lé àwọn adherents, ẹ láwọn askisas lẹ́yìn. Wọn ò sọ fún yín pé ń tẹ̀ ń ṣe yìí, bàbá Tinubu máa bu yín lọ́wọ́, ó máa bu yín lọ́wọ́ o, torí tí àwọn ọmọ Yorùbá tiẹ̀ bá láwọn fẹ́ yín, kì í ṣe ọmọ Yorùbá nìkan lè jẹ́ president lé lórí. Bàbá Tinubu, kì í ṣe ọmọ Yorùbá nìkan lè jẹ́ president lé lórí. Èyí tẹ̀ ń ṣe yìí, ó máa bu yín lọ́wọ́. Nígbà tẹ́ tún wá ṣe yẹn ní paríparí, wọ́n lẹ̀ tí wọ́n gbé Mojísọ́lá Macaulay, Kẹ́hìndé Macaulay, ẹgbẹ́ industrial fund or whatever it is tẹ́ tún gbélé lọ́wọ́.
Ẹni tẹ́ gbé fún yìí, òun lẹ kó palliatives fún, palliatives tó máa fi bọ́, tó máa fi ṣàánú àwọn ọmọ tó wà ní constituency ẹ̀. Ó kéré pọ̀ jù, àwọn constituency ẹ̀ á tó 1,000, 1,000 Nigeria citizens. Mojísọ́lá, àbí kí ló porúkọ ẹ̀, Mojísọ́lá Macaulay, ó kó, ó fi ṣe party, ó sọ di souvenir. Ìbá nǹkan tó ṣe yẹn lásán, ẹ̀wọ̀n ló yẹ kó wà. Tó bá jẹ́ ní ìlú tí òfin ṣiṣẹ́, ẹ̀wọ̀n ló yẹ kí Mojísọ́lá Macaulay wà by now. Ó kéré ó pọ̀ jù, ohun tó jí ó wọ millions. Tán ò bá fi ẹ̀wọ̀n dán rárá, ó yẹ kó lọ sí bí ẹ̀wọ̀n ọdún 3. Ẹ wá bá wí, ẹ tún máa wá yìn, ẹ gbé sí position tó máa lọ jẹ billions. Bàbá Tinubu, ṣe fẹ́ jẹ́ kí orí inú yín mi lè lórí inú yín burúkú kó tún bà tòde yín jẹ́ ni? Orí inú yín táwọn èèyàn sì ń complain pé inú burúkú ni, nepotism ni, ìjọ apààyàn, ìjọ olè ni. Ẹ fẹ́ kó tún ba ìta jẹ́. Ẹ fẹ́ ẹ ṣáà ń ba ojú àwa Yorùbá jẹ́. Ẹ ti ń gbé wa tà fún Fúlàní. Ẹ tún kó àwọn ọmọ ẹ tún practice nepotism tó ń dọ̀tí wa, tó ń bà wá jẹ́. Ọmọlúàbí náà pè wá, ẹ ń fi integrity wa, ẹ fi ń wọ mi. Bàbá Tinubu, ṣerú oyè yẹn ló yẹ kẹ́ gbé fún Mojísọ́lá lẹ́yìn tó ti defraud pẹ̀lú palliatives, tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n? Ẹ wá gbé iṣẹ́ kàbìtìkàbìtì yẹn lé lọ́wọ́. Kò tí ẹ ń ṣe pé ó máa ṣiṣẹ́ ń bẹ̀. Òun ni the main operator, òun ni the main administrator. Bàbá Tinubu, tí ẹ bá tiẹ̀ rò ẹ ẹ ẹ ro ohun tó máa gbẹ̀yìn yín ni, àbí ẹ mọ̀ pé history, nǹkan tó ń jẹ́ history wà? Gbogbo ohun tẹ́ ń ṣe yìí, besides pé Ọlọ́run record, àwọn ọmọ èèyàn gan à ń record ẹ̀. Ẹ ṣàfẹ́ bojú, ẹ fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́, fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú ṣá. Àwọn pack of thieves. Presidency yín wá di the den of rogues, conglomerate of rogues, conglomerate of people without integrity, without chastity. Àwọn tó ń bẹ̀rù Ọlọ́run, àwọn apanijayé lẹ̀ ń kó sínú ministry yín ọ̀ nínú presidency yín. Ṣé ohun tẹ́lẹ̀ fẹ́ lọ ṣe ń bẹ̀ nìyẹn? Ṣé bẹ́ẹ̀ lẹ́ fẹ́ lọ, ẹ fẹ́ lọ gba àwọn ọmọ Nàìjíríà lẹ́ni? After all, nígbà tó sọ pé kẹ́ help àwọn ọmọ Yorùbá, ẹlẹ́ẹ̀kì í ṣe president of Yorùbá, Nigerian president ní. Tẹ́ bá jẹ́ Nigeria president, ṣerú appointment yẹn, Macaulay ló yẹ kẹ́ gbé fún ọmọ tó yẹ pé tó bá yẹ pé níbi tí ìlú ti ń ṣiṣẹ́, òfin ti ń múlẹ̀, ẹ̀wọ̀n ló yẹ kó wà by now. Senate president yín, ẹ̀wọ̀n ló yẹ kó wà by now. Fẹ́mi Gbàjàbíàmílà, ó ti jí tó máa jí l'Amẹ́ríkà, ó tún wá sí Nàìjíríà náà, ó ń kọwọ́ bọnú kúkíjà, ẹ̀wọ̀n ló yẹ kó wà. Ẹ wá gbé iṣẹ́ bàǹtìbàǹtì lé olè lọ́wọ́. Ọlọ́run ní tóun bá fi nǹkan kékeré dùn ẹ wò, tó bá fail, báwo lòun ṣe máa gbé nǹkan ńlá fún ẹ? Palliatives lásán fún constituency ẹ̀ ni Mojísọ́lá Macaulay ló sọ di tiẹ̀. Ó deprive àwọn èèyàn of their benefits. Ẹ wá bá wí, ẹ pátì, ẹ jù sẹ́wọ̀n, ẹ tún wá compensate ẹ pẹ̀lú iṣẹ́ tó lè rúnu millions, tó máa ráyè kó billions jẹ. Ẹ tún wá fi yẹn compensate ẹ. Irú ọ̀gá wo nìyí? Ṣé ẹ rí profile ẹ̀kẹ́ tó gbélé lọ́wọ́? Àbí olè gbé olè gbà náà ni ẹ̀ ń ṣe nínú presidency yín, bàbá Tinubu? Ẹ kò ṣàǹbójú àwọn ọmọ Yorùbá jẹ́ ṣá. Ọ̀tọ̀ ní kẹ́ máa ṣeun tí Miyetti Allah, àwọn cabal of àwọn foolish cabals, àwọn tá a mọ̀ bí tó ti wá, Tá àmẹ́ tó ṣú wọn, tó ń pàṣẹ fún yín, tó ń fowó òdì gba yín létí níbi pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe pera yín ní Jagaban, Jagaban, Jagaban. Ẹkùn ọkọ̀ Bourdillon ṣẹ́ni tó jẹ́ ọkùn ohun tó ń ṣe lẹ́ ń ṣe yẹn, tẹ́ ń ṣe bí gbẹ̀wù dání. Àwọn Bọ́dẹ́jọ wọ́n lè pàṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, but Nnamdi Kanu, àwọn ọmọ Ìgbò kò lè pàṣẹ. Ẹ̀wọ̀n lẹ́fí sí láti bí ọdún 2, ẹ̀yin àti Buhari. Ẹ̀yin òdìlẹ̀ lé Sunday Ìgbòho lọ. Kí lẹ bá ń pariwo insecurity sí? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Fúlàní máa pa don't be naughty sí wa lára, ṣùgbọ́n ẹ̀yin gan ò ní nísinmi. Ewé ojú omi ni yín, ẹ lè nísinmi. Tí àwọn ọmọ tá a pera wa ní ọmọ Yorùbá, tá à ń kégbe pé ebi ń pa wá, tẹ́ ẹ̀ dá wa lóhùn, tẹ́ ẹ̀ ń jẹ́ Fúlàní, tẹ́ gbà wọ́n láàyè, tẹ́ ẹ̀ fún wa ní security fáwọn bàbá wa nínú oko wọn, tó ń bá ìyàwó àwọn àgbẹ̀ wa sùn, tó ń gbé àwọn ọmọ wa, tó ń kidnap wọn, tó ń rape wọn, tẹ́ dákẹ́, tẹ́ papọ́n jẹ. Torí pé kí ni? Ẹ̀yin lọ́lọ́run gbáyé lé lọ́wọ́. Ọlọ́run gbáyé lé King Saul lọ́wọ́, ó tó gbà lọ́wọ́ ẹ̀, ó gbà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ waste ẹ̀. Bàbá Tinubu, mo máa ń fẹ́ kí n máa fi ọ̀rọ̀ nínú Bíbélì kí n máa fi ṣe analogy fún yín. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, kò sí àṣegbé o, àṣepé àmúlò wà. Tẹ́ bá mọ ohun tẹ́ ń ṣe, ó yẹ kẹ́ gbé Macaulay kúrò ń bẹ̀ kí àwọn ọmọ Nàìjíríà tó kọ́ tó fárígá fún yín pátápátá. Tẹ́ bá ṣe mistake, tó bá jẹ́ error ni, an error can be reproved. Ẹ lè tún error ṣe o. Òyìnbó tó ṣe pencil, òun ló ṣe eraser. Ẹ gbé Macaulay kúrò lórí oyè tẹ́fẹ́ fún yẹn o, kẹ́yìn gan má rí bínú Ọlọ́run. Ó ti dárakára pẹ̀lú palliatives tó yẹ kẹ́ sọ sínú túbú, ẹ sọ sínú túbú, ẹ yọkọ̀ nù iṣẹ́ òun fún ara ẹ̀. Lawmaker náà pé a lawmaker that breaks the law is a criminal. Criminal ni Mojísọ́lá Macaulay, àbí kí ló kí n tó bá pè rẹ̀. She is a criminal. And ẹ̀yin gan, ẹ̀yin ló ń pè ní accessory to the fact, torí pé ẹ ti mọ̀ pé ó lè ní, but kò ṣe nǹkan kan fún yín, ẹ tún mọ, ẹ tún gbéṣẹ́ mi lè lọ́wọ́. Ó lè ní Macaulay o, ó lè ló lè ń jẹ́ o. Either stealing by biro or dipping your hand in the cookie jar, ó lè ló lè ń jẹ́ o. Bàbá Tinubu, Mojísọ́lá Macaulay, Kẹ́hìndé Macaulay, ó lè ní o. Ẹ má gbé sẹ́ra bíi tíra bàtà lé lọ́wọ́ o. Tẹ bá dẹ̀ gbélé lọ́wọ́, ẹ lọ gbà lọ́wọ́ ẹ o. Àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá torí wọ́n pé nínú finance, nínú accounting, wọ́n wà ń tà tí wọ́n ò ríṣẹ́, tán ní masters, tán ní PhD. Ẹ̀ ń jẹ́ kó máa wallow in abject poverty, in lack, in want. Ẹ ti frustrate wọn, ẹ ti sọ wọ́n di ọmọ yahoo yahoo. Ṣé ohun tẹ́ fẹ́ ṣe nìyẹn? Ṣùgbọ́n tó bá dìgbà election, ẹ gbé 5,000 lé wọn lọ́wọ́, ẹ kó bọ́n lé wọn lọ́wọ́, kó máa lọ pa àwọn opponent fún yín. Bàbá Tinubu, ẹ rore o, ẹ bímọ o, àtúbọ̀tún yín ó wà ń bẹ̀ o. Ẹ rò ó, ẹ kì í ṣe Ọlọ́run o, ẹ̀dá ènìyàn ni yín, ṣùgbọ́n ẹ fẹ́ máa hùwà bí ẹni pé ẹ ti dọlọ́run. You want to play God on people's life, with people's life, over people's destiny. Ẹ rántí ọjọ́ àti sùn yín. Ẹ rántí ijọ́ tó máa kú ẹ̀yin nìkan nínú sàárè tẹ máa jẹ́ pé Ọlọ́run. Ẹ rántí pé nígbà tẹ bá lọ, níjọ́ tọ́nà ọjọ́ náà bá dé, 20 years from now ní 30 years ni, ẹ máa lọ́njọ́ kan, torí pé ìyá yín àti bàbá yín ò sí mọ́ láyé ń sìn. Gbogbo wa la máa lọ. So kẹ́nìkan kan má fi ikú jẹ́nìkan láyà. Ẹ rántí pé ńgbà tẹ bá lọ, àwọn ọmọ àtọmọ ọmọ lẹ máa filẹ̀. Ṣe mọ tí ẹjọ́ tí Ọlọ́run máa dá wọn? Torí ẹjọ́ tí ẹ̀yin ń dá àwa nísìn, ẹjọ́ ọ̀kà, ìkà ni yín, bàbá Tinubu, ìkà. I, me and myself, òun lọ̀rọ̀ yín. Àfẹ̀mí, àfẹ̀yìn, àfẹ̀yìn, àfọmọ yín, àfàwọn ìyàwó yín. Olúrẹ̀mí Tinubu, ṣọ́ra àràkàrà Pálapàla tọkọ ẹ̀ ń dá, ó ń borí bí ìyá súnà. Ó dẹ̀ péré ẹ̀ ń pásítọ̀. Èmi ò mọ ohun tí bí ẹ lọ Bible school ní o, bí Ọlọ́run fi ó fi anointing ó fi pè é as a pastor kó tó di ìyàwó president. Ṣé ohun tí Bíbélì ẹ̀ kọ́ ẹ nìyẹn? Kẹ máa fi gbá kan bọ̀ kan nínú mọ̀nàfìkì, kẹ máa folè jẹ, kẹ máa pàdé pọ̀ pa àwọn aṣebi. Wọ́n ṣe ń kówó jẹ, ló ń kó ọlá jẹ, nígbà tó yẹ pé nǹkan tó lẹ́yìn náà ń ṣe nìyẹn. Of course, birds of the same feather, wọ́n ní wọ́n flock together. Ṣé àwọn tó rí bíi tiyín náà lẹ́ ń gbé sí orí oyè, orí àpèrè oríṣiríṣi? Àwọn tó máa jẹ, tó máa ní to hell with all of us, àwọn tó ń fi ọwọ́ òdì kó gbogbo dúkìá ilẹ̀ Nàìjíríà jẹ. Ṣáwọn olè òun lè ń kó tira, àwọn apànìyàn òun lè ń kó tira. Ẹ wá lè fẹ́ ṣèjọba, báwo ni ìjọba yẹn ṣe fẹ́ dúró? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ògèdè o, ògidì ọmọ Yorùbá, ẹ sọ fún bàbá Tinubu pé ohun tó ń ṣe yìí, tán ò bá jáwọ́ nínú ẹ̀, ó máa bu wọ́n lọ́wọ́ ni o. Ẹ lọ gbé Mojísọ́lá Macaulay kúrò lórí ntẹ́ fún industrial fund, industrial insurance fund lẹ́gbẹ́lẹ́ lọ́wọ́ insurance. I'm a licensed insurance agent. Any opportunity tí n bá ní mo fẹ́ fi one penny sápò tèmi, ẹ̀wọ̀n ni máa lọ. Ẹ ti wá rí ẹni tó kó palliatives worth millions tó kó jẹ, ẹ tún wá fẹ́ yan the same person síbi tó bá ti rí billions kó jẹ. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ní integrity, ó wà trustworthy láti fún nírú position tẹ́ gbé fún bàbá Tinubu? Dẹ́ẹ̀dẹ́ mi ó mìràwọ̀ yín o, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ yín o. Bàbá Tinubu, ẹ lágbára, ẹ lágbára, ẹ kì í ṣe Ọlọ́run o. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ yín o. Ẹ ń fi igun gún wa lójú, ẹ dẹ̀ ń sọ pé to hell with us, nǹkan tó bá wọn ká lọ ṣe. A lè ṣe nǹkan kan bọ̀, mẹ́wàá ṣẹlẹ̀, torí ọba tó láyé, tó láyé àti ọ̀run, òun ló dá yín. Kò dẹ̀ sí ẹni tó lọ́run dá tí ò lè mú. Tẹ́ ẹ̀ bá fi ti Nebuchadnezzar kọ́gbọ́n tó ń tàpá sí ìṣe Ọlọ́run, ẹ fi ti King Saul kọ́gbọ́n. Tẹ́ ẹ̀ bá ti fi ti King Saul kọ́gbọ́n, ẹ fi ti Pharaoh of Egypt kẹ́ fi kọ́gbọ́n. Bó ṣe lágbára tó di àwọn ọmọ Israẹli mọ́lẹ̀ for 430 years, 430, 430 years ní the Pharaoh of Egypt ló fi di àwọn ọmọ Israẹli mọ́lẹ̀. Kì í ṣe pé Ọlọ́run gbọ́ àwọn ọmọ Israẹli nìkan, Ọlọ́run run òun wọn lára. Inú omi òkun pupa ní the Pharaoh of Egypt, ibẹ̀ ló parí sí. Ẹ jẹ́ kí gbogbo àwọn kinní yìí kó máa resonate nínú ọkàn yín. Tá a bá tiẹ̀ sọ pé kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yín, 13 lè ṣẹlẹ̀ sí yín tó tún máa worse ju ti Pharaoh lọ. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Ẹnu tí yín kùn yín káàkiri. Ndume tó jẹ́ whip yín gan pé olè làwọn táwọn wà ní APC. Ẹ rí pé indictment ni, indictment burúkú. Kì í ṣe PDP ló sọ ń sìn yìí o. Ndume, chief whip yín, alágbàsọ yín tó yẹ kó máa defend yín, òun ló sọ pé olè ní majority ẹ̀yin tẹ́ wà ní APC. Ẹ wá nìkan yọ so ẹ tí ẹ fẹ́ opposition, ẹ fẹ́ kéèyàn kankan kó ṣàlàyé ohun tó ń lọ fáwọn aráàlú. Inú ń bí yín pé ó kọwọ́ bọ̀ yín lójú. Ẹ̀yin ń kọwọ́ bọ̀ gbogbo àwa tá a wà ní Nàìjíríà lójú. Ẹ̀ ń fojú ọlá àwọn ọmọ Yorùbá, ẹ fi ń gbolẹ̀, ẹ̀ ń ṣe wá báṣubàṣu, ẹ fẹ́ sọ wá di ẹni rádaràda. Ẹ dẹ̀ fẹ́ kéèyàn kọ́kọ́ complain. Ẹ fẹ́ di totalitarian despot. Ẹni tó bá ti sọ̀rọ̀, Tí ò bá ọ̀rọ̀ kò bá kùn gbé fún yín, ẹ fẹ́ sọ wọ́n nù, ẹ fẹ́ play God, ẹ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Gbogbo ariwo táwa ń pa yìí, ariwo ní, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló ń lọ sí etí Ọlọ́run. Ẹ ṣọ́ra yín, bàbá Tinubu, ẹ ṣọ́ ara yín, ẹ kọ́wọ́ ọmọ yín baṣọ. Ẹ má tẹ bá rí ìjàngbàdì Ọlọ́run lẹ́ẹ̀kan, etí yín á ya. Rẹ̀mí Tinubu, ó wà ń bẹ̀, ó ń ṣe gantaganta, ó ń yan fandafanda, ọkọ̀ ẹ̀ ń bàlújẹ́, ó ń pa àwọn èèyàn, ojúlówó ọmọ Yorùbá, ó ń pa wá lẹ́kún. Ẹ wá fẹ́ rẹ́rìn nínú ilé yín. How is that possible? What you sow. Rẹ̀mí Tinubu, ìwọ àti ọkọ ẹ, bàbá Jagaban, ń tẹ bá gbìn òun lè máa ká. Màmá mi ló máa ń sọ bẹ́ẹ̀ pé ọkọ mi, má jẹ́ kíkà tọwọ́ ẹ bọ́, má tẹ ní tìkà, má gba ìkà láyè nínú ayé ẹ. Ìkà nìyín o. Rẹ̀mí Tinubu, ìwọ àtọkọ ẹ, ìkà nìyín. Ẹ wá ní gbin àlùbọ́sà kẹfì harvest ìrẹsì. Ń tẹ bá gbìn, dáadáa tẹ bá gbìn, ibi tẹ bá gbìn, òun lè máa ká. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ka náà làwọn ọmọ yín ń ka, torí Ọlọ́run náà ló sọ pé òun máa bẹ ìṣẹ́ bàbá wò látòrí ìran kìíní ẹ̀ títí dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra wọn. Rẹ̀mí Tinubu, ìwọ àti bàbá Jagaban, ẹ kórìíra, ẹ kórìíra àwọn ọmọ ènìyàn, ẹ nífẹ̀ẹ́ ènìyàn, ẹ nífẹ̀ẹ́ wa, ẹ dẹ̀ fẹ́ jọba lé wa lórí, ẹ fẹ́ rule wa with an iron fist. Ṣùgbọ́n ètò wa burúkú jù ni wípé ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀ pé Ọlọ́run ó lè handle yín, ó lè deal pẹ̀lú yín. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Àánú yín ṣe mí, torí ńgbà tí ẹ̀san bá bẹ̀rẹ̀ sí ní ké lórí yín, wọ́n ní kí ló ṣubú tẹ̀yìn ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà òdodo, ẹ̀yin ọmọ Yorùbá tèmi nítòótọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu pé olè ló tún fẹ́ gbé sórí àpèrè o. Ó ti gbé àwọn Akpabio síbẹ̀ tó ń ṣe mọ̀kànmọ̀kàn lọ ní Senate. Ó ti gbé Secretary of State síbẹ̀, Fẹ́mi Gbàjàbíàmílà. Ó ti gbé Cardoso, Yẹmi Cardoso of CBN governor, ó ti gbé síbẹ̀ tó ń yíjú 90 billion fáwọn Muslim kan lọ sí Mecca. Ṣé ẹ máa fún àwọn Kírísítẹ́nì náà ní 90 billion tiwọn kan lọ sí Jerusalem? Ṣé ẹ máa fún àwọn oníṣẹ̀ǹbáyé ní 90 billion tiwọn kan lọ sí Olúmọ Rock? Àbí Ọya ni wọ́n fẹ́ lọ sin ni, àbí odò Ọ̀ṣun làwọn náà fẹ́ lọ bọ? Torí ẹ̀ lè ní kọ́ máa sin Ọlọ́run tiwọn náà o. Táwa oníkìrìsìtẹ́nì bá ń lọ sí Jerusalem, tẹ́yìn onímàle tẹ́ ń lọ sí Mẹ́kà, ó ti dandan káwọn oníṣẹ̀ǹbáyé náà kán lọ síbi tí wọ́n ti ń sin Ọlọ́run tiwọn. Ṣé ẹ fẹ́ kó 90 billion lé wọn lọ́wọ́? Àbáwọn Muslim nìkan lọ́ deserve palliative, àbí kí lẹ fẹ́ pè? Ẹ ṣáà ń ṣe owó Nàìjíríà yìí báṣu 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 báṣu. Ẹ fẹ́ sọ Nàìjíríà gan dẹnu ẹdun arinlẹ̀. Ẹ tiẹ̀ ti sọ dẹnu ẹdun arinlẹ̀. Ẹ wá ń bọ́rọ̀, ẹ ń yáwó bí ọmọ onínàkúnà. A jẹ gbogbo èèyàn lówó. Tó bá yá ìta ń bá bọ̀ yìí, wọ́n máa pín Nàìjíríà, wọ́n á pín díẹ̀ fún Chinese, ẹ máa kó díẹ̀ fún Ṣàgúrì. Tẹjọ́ ń pín, tẹjọ́ ń ná, tẹjọ́ ń jí. Ẹ kó díẹ̀ fún Lebanese, ẹ kó díẹ̀ fún Chinese. Àtúmọ̀ British ti ń gba tiẹ̀ already. Fúlàní àwa kó ìtókù, ẹ wá dà wá ìtókù sóòrùn alẹ́. Ọlọ́run ò ní gbà fún yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí nìyẹn, but kò ní rí bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Àti gbogbo ntẹ́yìn gan fi ṣí ọ̀rọ̀ Ọlọ́run ní the habitation of the ungodly, of the wicked, shall be desolate. Rẹ̀mí, òun ni mo sọ yẹn, ọmọ Kìrìsìtẹ́nì ni ẹ́. Your habitation with that of your husband The Bible says it shall become desolate. Ìyẹn ni pé gbogbo ń tẹ́ fẹ́, gbogbo ìgbésílẹ̀ ayé yín tẹ́ fi ń jí, tẹ́ fi ń kó, ó ní asán ni gbogbo ẹ̀, vanity upon vanity. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún bàbá Tinubu kán gbé Mojísọ́lá Kẹ́hìndé Macaulay kúrò lórí ibi tó gbé sí o. Àwọn náà lọ gbé ẹdùn síbẹ̀, ìyẹn náà kó tiẹ̀ jẹ́ ó lọ. Wọn ò fi sẹ́wọ̀n o, wọn láwọn fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Gbogbo olè tiyín, ẹ máa ń fún wọn ní slap on the wrist ni. Kí lẹ tiẹ̀ ṣe fún Àpàbíò? Ẹ ṣe nǹkan kan fún. Kí lẹ ṣe fún Gbàjàbíàmílà? Ẹ̀yin sọ̀ǹgbẹ́tọ̀ bàbá Tinubu, ẹ rí nǹkan tí bàbá yín ń ṣe, ẹ wọlé tọ̀ wọ́n lọ́kẹ́ lọ fún wọn ládvice. Wálé Ẹdùn, finance minister, lẹ́pẹ́ra yín o. Ẹ tí ẹ wo àtúbọ̀tún, gbogbo yín ò wo àtúbọ̀tún yín. Ẹ kàn jẹ́ kí bàbá fún Tinubu máa ṣe ohun tó fẹ́, torí pé kí ni bàbá Tinubu lọ́lọ́run yín. Is not a man of God, is the God of men. Bàbá Tinubu lọ́lọ́run gbogbo yín. Ẹni tó bá dẹ̀ ti sin Ọlọ́run tó kéré sí Ọlọ́run gangan, ẹ máa tẹ́ ni. Tó bá jẹ́ pé God of men lẹ fẹ́ tẹ̀lé, in other words, ohun tí bàbá Tinubu bá ṣe lábẹ́gẹ́, ẹ máa tẹ́ ni. Gbogbo yín máa tẹ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí o. Mo tún ní kí wọ́n á ṣí bàbá Jagaban, president of Nigeria, tó ń pa gbogbo ọmọ Nàìjíríà lẹ́kún. Mo tún wá ṣí wọn létí ni pé èyí tó tún ṣe yìí o, àbàwọ́n ni o. Mojísọ́lá Ẹ̀kẹ́yìndé Macaulay tó ń gbé sórí industrial insurance fund yẹn náà máa tún lámi ní, a tún fi billions wa, a tún fi lámi, a lọ fi ralé ní Dubai. Wọ́n kó ìtọ́ máa kó lọ sí London, èyí tó máa kó lọ sí Switzerland. Wọ́n ṣàfẹ́ sọ ilẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ sọ di ẹ̀dùn arinlẹ̀. Adẹ̀ ní ẹ jẹ́ ká pín kólúkálukú lọ jórúkọ fádà yìí láàní lọ. Olúwa máa pín wa o, tẹ bá fẹ́, tẹ bá kọ̀. Ìtàkùn yín tó ní kẹ́ni kẹrin má rodò lọ́rọ̀ yín, tòun torin lórun á máa fà yín turuturu ni. N tó bá máa ṣẹlẹ̀ sí yín lọ́nà, ìyẹn ò kan àwa mọ́, bó tá máa lọ. Yorùbá nation, a surrender, a ní back up, a ní give up, a ní quit. Ilé là ń lọ, a dẹ̀ máa débẹ̀. Bàbá Tinubu, tẹ bá fẹ́, tẹ bá kọ̀, ẹ lè pọn màyé tí a là sẹ́yìn. Kẹ mú Bádéjọ, kẹ gbé sórí tébù, kẹjọ máa jẹun, kẹjọ máa mú. Ṣé ẹni tí ẹrí ẹni tẹ́ El-Rufai ṣe fún yín, the finger that bite tó bite yín, tẹ̀lé ti fìdí ẹ̀. Ṣẹ́rí tí Buhari náà ṣe, wọ́n fẹ́ lé yín kúrò lórí àpèrè tẹ́wà, ẹ̀dẹ̀ ṣì ń continue, ẹ̀ ń gbèsè yín Fúlàní tí yín á tó yín tì. Oníyà yín òun ló máa jẹ yìí tó jù mẹ́. Lóòótọ́ ẹ ti dàgbà, ẹ ti darúgbó. Ṣé wo ojú àti sùn yín? Ṣé ẹ̀ ń rò ṣá? Bàbá Tinubu, tẹ bá jẹ, tẹ bá yó tán, ǹjẹ́ ní reflection of what your end will be or what it will seem like? Èmi máa ń ro ní ìdẹ̀ tó yín o, ọmọ ẹni mo jẹ́, but tó bá kọ èmi nìkan pẹ̀lú ẹlẹ́dàá mi, mo máa ń béèrè pé ṣé mò ń ṣe dáadáa? Olúwa, ibo ni mo ti ṣiṣẹ́? Ta ni mo ṣẹ̀ tí mo láti lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀? Ẹ̀ẹ̀kan sí ẹ̀ẹ̀mejì Ọlọ́run ti sọ fún mi. Ẹni tí mo jágbe mọ́ tí kò yẹ kí n jágbe mọ́, mo dẹ̀ lọ, mo lọ bẹ̀bẹ̀. Mo lọ sọ fónítọ̀hún pé báyìí ni Ọlọ́run sọ,